Abayomi Johnson Okikiola Adeniran. Firstly, I wanted to commend the efforts all our royal father since this unforeseen crisis has started. With the way they are trying to manage the situation, I want to appreciate them so much with the maturity and the wisdom they apply so far. Starting from our father, His Imperial Majesty, the Arole Oodua, Ọba Babatunde Enitan Ogunwusi, Ọ̀jájá the Second, the Ọọ̀ni of Ile-Ife, Arole Oòduà, and our great father as well, the Aláàfin, His Imperial Majesty Ọba Lamidi Adeyemi III, the Aláàfin of Ọ̀yọ́, Ikú Bàbá Yèyé, and Aláké, bàbá wa Aláké ti ìlú Ẹ̀gbá, bàbá wa Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú, Ọba Benin, Olúgbọ́n of gbogbo wọn. I really appreciate them. I appreciate them so much. They are fathers. They are our father, our great fathers. My advice is this is the right time for them all, all the royal kings, either big or small, to come together and rescue their land and rescue their people and make sure they protect their lands. It is the high time. This is not the time for division. This is not the time for misunderstanding or for grudges. This is the high time to unite and come as one and fight this battle. And I wanted to call on all our warlords, starting from the Agbekoya Society and Farmer Association of Nigeria, the OPC, the newly launched Amotekun, and all our great warriors, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Iba Gani Adams, all our hunters, all our traditionalists, all the pastors, all the imams and the alfas and the bishops. This is the right time for all of you to stood up and defend and protect your nation, your domain, your communities. There is nothing like one Nigeria. They have made us realize that we are nothing to them, and we must prove ourselves to them that we are something to ourselves. I call upon all our warlords. Ẹ má gbàbọ̀dè fúnra yín o. Ẹ má gbàbọ̀dè fúnra yín o. Especially gbogbo ẹ̀yin ọmọ Oòduà yìí, ẹ má gbàbọ̀dè. Ẹ má gbàbọ̀dè. Gbogbo ẹni tó bá fẹ́ gbàbọ̀dè fún Odùduwà, gbogbo ẹni tó bá fẹ́ gbàbọ̀dè fún gbogbo Yorùbá, wọ́n á tẹ̀yìn gbẹ́rù wọn ní lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀, lágbára àwọn tí Elédùmarè ọba mi gbélé ayé lé lọ́wọ́. Ẹ̀yin ìyá mi, ìyá mi àgbà, arógbáṣọ má balẹ̀, mo ké pè yín náà, ẹ má sùn. Àsìkò tẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ ní. Gbogbo ẹni tó bá lóun fẹ́ dalẹ̀ Yorùbá, gbogbo ẹni tó bá ní pé òun fẹ́ máa pa àwọn ọmọ ọmọ wa, àwọn ọmọ wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àǹtí wa, àwọn ìyá wa, àwọn bàbá wa, gbogbo wọn pátá báyìí ní kẹ́ fi ṣètùtù. Gbogbo wọn pátá báyìí ní kẹ́ mú ariwo è nílé wọn. Gbogbo ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire tó bá ti mú omi tó ń tẹ̀lé, tó ń gba atẹ́gùn sára, tó bá ti ní kó fẹ́ dalẹ̀ Yorùbá, wọ́n á tẹ̀yìn gbèrú ẹ̀ ní ilé tán kọ́ lóòjọ́ ni sàárè mọ́tò tó ń rà lóòjọ́ ni kò sí. Gbogbo orú ẹni bẹ́ẹ̀ wọ́n á fi jíǹkì wọn ní tọmọtọmọ, tara tẹbí tará wọn. Ẹ má gbàbọ̀dè. I beg you and I urge you. I beg you once again and I urge you.
To please, ẹ má gba àbọ̀dè, ẹ má gba àbọ̀dè. Sunday Igboho Adéyẹmọ, Ìgbòho Òòṣà, ẹkùn tágìrì gbéra ẹ níjà, I call on you. Bánú sọ, má bàníyàn sọ, jẹ́ kí tinú gbénú, kí tìta gbéta. And I please, please and please, I want to appeal to you. Your social media things, let it be reduced. Kì í ṣe gbogbo aṣọ tá a bá fọ̀ la máa ń sá sórùn. Ayé ò ní mú wa, kò wá ní fà á lọ́wọ́n tó máa mú wa lọ́wọ́. Gbogbo bí ó ṣe ṣẹlẹ̀ nígbà ayé bàbá Àfọ̀njá kò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Ẹ̀yin Yorùbá, ẹ ṣera yín lọ́kan. Ẹ jẹ́ á ṣera wa lóṣùṣù ọwọ̀. Wọ́n ní àdá nìkan rin ejò ni wọ́n máa ń yọ àdá tì. Tí òjòlá bá ń lọ níwájú, tí èrè tẹ̀lé, tí gbogbo ẹ̀ tẹ̀léra wọn, kò sẹ́ni tó máa máa dúró. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á ṣera wa lọ́kan. Ẹ jẹ́ ìjà yìí ti di àjọjà. A dẹ̀ máa jagun ṣẹ́gun, a máa jàjà ṣẹ́tẹ̀ ní lágbára Elédùà, lágbára wọn tó nílé ayé. A ní bá wọn tójú ilẹ̀ mọ́lẹ̀. Ọjọ́ tébi bá ń palẹ̀, àní sílẹ̀. Ọjọ́ tébi bá ń pọ̀nà, àní rìn ní títì láṣẹ Elédùmarè. Mo bẹ̀ yín. And I want to call upon all the unions. I know how you guys are active during election. You are all active during political election. These are the people tẹ́ kó sọ́fíìsì, tán kàdá fún yín, tán kóbọn fún yín, tán ní kẹ́ máa para yín nígbà election tẹ́ ń jà fún. Àwọn náà wá sọ yín di ewúrẹ́ tí wọ́n ń pa àwọn ẹ̀gbọ́n yín, pa àwọn ìyá yín, pa àwọn àbúrò yín yìí o. Gbogbo union pátápátá tó bá ti mọ̀ pé ojúlówó ọmọ ọkọ ní ẹ́ nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjìrè, àsìkò tó gbọ́dọ̀ dìde, tó gbọ́dọ̀ jà ní tẹ́ máa jà pé ẹ̀yin gan ò fẹ́ mọ̀. Ṣé inú tí náà dùn ní ẹ̀yin union yìí? Mélòó nú iná gbéga? Few of you no help, no assist. Ọ̀pọ̀lọpọ̀ nú yín ẹ ṣì ń tọrọ náà ni. Àsìkò tẹ́ máa jà ní, àwọn náà sọ wá di agbèrò, àwọn náà sọ wá di ọmọ ọ̀tá, àwọn náà sọ wá di olè ọ̀sán gan, àwọn náà sọ àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa di aṣẹ́wó ọ̀sán gan. Àwọn olórí burúkú olóṣèlú yìí ni, àwọn leaders wèrè yìí ni. Nítorí pé wọ́n ti jẹ dòdò, ẹnu wọn ti kò dodo, wọ́n ti múlẹ̀, kò jẹ́ kán lè sọ̀rọ̀ mọ́. Mo wá bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin union pátápátá. Ẹ wo Sunday Igboho ló dìde yẹn. Ó dìde, kò wò pé bẹ́ẹ̀ kóun bá PDP kan ṣiṣẹ́ nígbà kan, àbí òun ṣiṣẹ́ fún APC rí, àbí òun ṣiṣẹ́ fún SDP rí, àbí UNPP or whatever rí. Ó dìde, ohun tó ń pè ní akin nìyẹn. Wọ́n ní tá bá náà ṣoògùn kàmọ́ ẹni tó máa jẹ́wọ́ ní yé béèrè fún. Ìwọ tó ń fẹ́ jẹ fún wọn ní wọ́n jẹ. Ẹ pàdé ọ̀rẹ́ dà. Ẹ má wò pé wọ́n sì ń fún yín ní 10,000, 20,000. Kí ló rà? Èló ní kóńgò gàrí ń sìn? Ẹ bá ní pé ẹ ṣe ẹ̀bà, ẹ ṣe gbogbo ẹ rẹ̀ fọ́, ẹ ra edé, ẹ fẹ́ pé kí edé ẹ̀fọ́ yẹn kó rich díẹ̀. Ṣé 10,000 kan sì bẹ̀ wọ́n ni? Kí ló ràn? Wọ́n wá máa dẹ́yìn sí àwọn ẹ̀yìn. Wọ́n dẹ̀ kọ́ àwọn ọmọ tí wọ́n lọ sókè òkun. Àsìkò ilẹ̀ gbọ́dọ̀ dìde, ẹ support Sunday Igboho fẹ́lẹ́. Gbogbo yín pátá ẹ dìde. Gbogbo yín pátá, gbogbo ẹ̀yin union yẹn, MC Olúọmọ, my brother, I love you, know I love you so much and I respect you. Ẹ má jẹ́ kí àwọn ọ̀dàlẹ̀ olóṣèlú yìí kán ṣì yín lọ́nà o. Àmọ́ pé ẹ̀yin ti lówó, ṣùgbọ́n owó tẹ ní tí ọmọ gangan tí ò bá ríbi dé sí ní Nàìjíríà tá a pè ní ilé ẹ̀, tí ò bá ríbi dé sí nílé Oòduà, owó asán ni o. Torí history, nǹkan tẹ́ ẹ bá ṣe sílẹ̀ báyìí, history ó máa wà nínú ìtàn fún àwọn ọmọ yẹn. Àwọn bàbá wa dẹ̀ bọ̀ wọ́n ní àrọ́bá báyìí ní bàbá ìtàn. Tọ́mọ bá bá tán, á bá àrọ́bá, àrọ́bá ní bàbá ìtàn. Ẹ ṣe, ẹ lé a good legacy sílẹ̀. Tá a sọ pé yes, nígbà tẹ́ ẹ lọ tán, ah, nǹkan báyìí lẹ ṣe. Ẹ wo ti pé torí pé èèyàn kan ló sọ ẹ́ di millionaire, àbí èèyàn kan ló support yín torí bẹ́ẹ̀ lẹ ṣe fẹ́ kú fún. Ẹ kú fún ilẹ̀ baba ńlá baba yín tó ń pè nílé Oòduà.
Ẹ lay good legacy. Gbogbo ẹ̀yin union yẹn, gbogbo ẹ̀yin union ni mò ń bá wí lásìkò yìí. Ẹ lay good legacy. Ẹ̀yin olórin, ẹ̀yin lẹ kọrin, ẹ kọrin, ẹ mọ bẹ́ẹ̀ kọrin fún bàbá Ọbásanjọ́. Ẹ tẹni Ọlọ́run bá wa mú bàbá kúrò, Ọlọ́run bá yín mú bàbá kúrò. Nísìnyí àsìkò Buhari ni o, ẹ rórin kọ, orin tán níjẹ̀bú àbí Wàsíù, gbogbo yín dákẹ́. Ṣe bẹ́ẹ̀ náà pera yín ní Máyégún of Yorùbá land? Mi dispute àwọn tó ń pè ní Máyégún Ọ̀yọ́ náà, torí ẹ̀yin gan ò rọ́rọ̀ sọ báyìí. Kí lẹ wá lọ joyè Máyégún of Yorùbá land sí? Ẹ mọ wọn tó ń pè Máyégún ni. Ṣe Máyégún gan báyìí ní industry tẹ wà, ṣe mú gún? Mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo yín, ẹ ro, ẹ pààrọ̀ àti ọ̀dọ̀fin pọ̀. Ẹ ń tó máa fi pìtàn fún àwọn ọmọ ọmọ yín lọ́la. Ẹ ṣe sílẹ̀ ń sìn, kẹ má jẹ́ kó àwọn ọmọ yẹn bá tàn orí burúkú ńlẹ̀, ìtàn wèrè ńlẹ̀. Ẹ̀yẹ́ kan rí tàn rè pa fún yín o. Gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, ìbáyín 1 million. Gbogbo ẹgbẹ́ OPC, ìbáyín 1 million. Gbogbo ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn, bó tẹ̀ jẹ́ pé wọ́n ti òṣèlú bọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, torí àní pé kó wà lábẹ́ state governor kan àbí lábẹ́ ìjọba kan, àní kan jẹ́ pé wọ́n máa máa protect ọmọ Odùduwà ni. Mo tún ṣèbáyín náà 1 million fún ẹ̀yin tẹ̀ wá ń bẹ̀, tẹ̀ ṣọ̀kan akin. Gbogbo yín pátá, ẹ̀ ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Wọ́n ní má fokó mi dá lọ́jọ́ kan ló mọ̀ ọ́. Àgbàrá òjò dẹ̀ ni kò náà wọ̀n nílé wó onílé nù nígbà fún. Àwọn Fúlàní yìí ò náà wọ̀n ní pa anybody o. Àwa là ní gbà o. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo yín pátá, ẹ fi mọ̀ ṣọ̀kan. Ẹ má wò pé Sunday Igboho wá orúkọ mọ́ o. Sunday Igboho rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá owó. Ọlọ́run ọba ọlọ́jọ́ èní ó ti bùkún, ó ti bless ẹ̀ níwọ̀nba. Kò dìgbà tẹ́ bá fi gbogbo Nàìjíríà kọ́lé, tó bá ti lè ń jẹ oúnjẹ mẹ́ta, tó dẹ̀ ń rán wọn ọmọ ẹran léwe, tó lè sun àlàáfíà, tí ọkàn ẹ balẹ̀, tó dẹ̀ lè ń lọ jáde, tó ń rówó mú wọlé, àṣírí bíbò ló jù. Because ọjọ́ tẹ́ ẹ bá kú, gbogbo ẹ̀yin wèrè olóṣèlú yìí, wọ́n ní sí sí yàrá méjì. Former governor Ọ̀yọ́ State tí Mákindé tó ń bu ẹnu ẹ̀tẹ́lù nígbà tó kú, ṣọ́ sí sí yàrá méjì ni ẹ àbí wọ́n sí sínú aeroplane lójú òfurufú, ẹsẹ̀ mẹ́fà ní gbogbo ẹ. Bọ́ńtẹ́ bá ṣe é sìn, it will be history, it will be in the history for life. Àwọn ọmọ ọmọ yẹn á jẹ níbẹ̀, ọmọ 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 yẹn á jẹ níbẹ̀. Ó mo ṣe sọ̀rọ̀ sí Ṣèyí Mákindé last time pọ́n bí ìyá ńlá ya bàbá ẹ̀ dá láti sọ pé òun fẹ́ lọ mú Sunday Igboho, àfi tó bá ti jẹ́ pọ́ máa lè ní o, pọ́ máa tọ́ rìn wá ní o. Tí ò bá ti ń ṣe pé àwọn Fúlàní ló bá ìyá wọn sùn, kò ní gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Tí ò bá ti ń ṣe pé Fúlàní ló bá ìyá wọn sùn tó wá gbóyún ẹ̀ fún bàbá wọn Mákindé, àà, kò ní bá wọn wúrò àbẹ, kò ní dárò aṣọ bẹ́ẹ̀ ṣòro. Mo rọ̀ yín, mo bẹ̀ ẹ̀yin olówó wa, ẹ help àwọn àgbẹ̀. Wọ́n pè wọ́n ní àròkọ bọ́dúndé. Ẹ help àwọn àgbẹ̀. Ayé gbogbo wa ò ní bàjẹ́, orí wa ò dẹ̀ ní gbàbọ̀dẹ̀. Ó tán lẹ́nu, ó kùn síkù. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ ṣé gan. Ẹ wá má gbàgbé láti subscribe sórí Àkàndá Ìbẹ̀rù lórí YouTube, tó fún iṣẹ́ takuntakun tó ń ṣe láti gbé ohùn wa sórí afẹ́fẹ́, láti jẹ́ káwọn èèyàn mọ ẹ̀dùn ọkàn wa. Torí pé kí ni, èèyàn mélòó la fẹ́ pè lórí aago pé báyìí báyìí ni? Ṣùgbọ́n lórí eléyìí tó ń ṣe yìí, ó máa jẹ́ káwọn èèyàn gbọ́ wá lé báwa gangan bínú, àwa gan ti sọ̀rọ̀ sókè.
Mo wí tèmi o.
Ó dìgbà.
Mo wí tèmi.